Pé gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì tí ẹ̀ ń tẹ́tí sí, ìkànnì 24 tó fi kalẹ̀ sílùú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìkànnì Jígí Alára tí a ti ń sọ ìtàn pẹ̀lú ẹ̀mí, tí a ti ń ròyìn bí àkọlé ìtàn, níbi tí gbóhùnsáfẹ́fẹ́ dàbí àṣà ilé, níbi tí a ti ń sọ àbọ̀ jíjẹ di àtúnbẹ̀rẹ̀ ayé pẹ̀lú ìmísí Odùduwà ní gbogbo gbólóhùn ọ̀rọ̀ tó bá jáde láti ẹnu wa. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba aláwùrábí, ọba mìnímọ̀lá, ọba tí ó tún fún wa lóore ọ̀fẹ́ láti rí oṣù tuntun. Àyìn àgbórúkọ rẹ̀ ga, ọláyìn ògo ni fún orúkọ rẹ̀. A wá ń kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí pé a kú oṣù tuntun. Oṣù yìí yóò sàn wá sówó, yóò sàn wá sọ́mọ, yóò sàn wá sí àìkú baálẹ̀ ọrọ̀. Ire gbogbo ló máa wá wá rí. Orúkọ tèmi ni Juliet Fọláṣadé láti ìpínlẹ̀ Èkó. Àyípadà nínú ìgbìmọ̀ alákòóso. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yan Joseph Tegbe gẹ́gẹ́ bí alákòóso iná mọ̀nàmọ́ná. Ìyípadà yìí wáyé lẹ́yìn tí mínísítà tẹ́lẹ̀ rí, ìyẹn Adébáyọ̀ Adélábù Pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì, tí kọ̀wé fi iṣẹ́ sílẹ̀ láti lọ kópa nínú ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Èyí tí ó jẹ́ àmì pé àwọn ìlànà tuntun lè dé bá ètò iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè yìí. Joseph Tegbe jẹ́ ọ̀jọ̀gbọ́n nínú ètò ọrọ̀ ajé àti àtúnṣe ìjọba. Ó ti ṣiṣẹ́ rí gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn adarí àgbà ní iléeṣẹ́ KPMG, ó sì jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó jẹ́ ẹni tó ní ìmọ̀ tó jinlẹ̀ nínú bí a ṣe lè ṣàtúnṣe ètò ìjọba àti bí a ṣe lè mú kí ètò ọrọ̀ ajé sunwọ̀n sí i. Kí ààrẹ tó yàn án, òun ni alákòóso fún àjọṣe ilẹ̀ Nàìjíríà àti China, Nigeria-China Strategic Partnership. Ìjọba ààrẹ Tinubu ní ìrètí pé ìmọ̀ Joseph Tegbe yóò ràn wọ́n lọ́wọ́ láti mú kí iná mọ̀nàmọ́ná túbọ̀ dúró ṣinṣin káàkiri orílẹ̀-èdè yìí. Á tún mú kí àtúnṣe wà sí ohun èlò iná mọ̀nàmọ́ná tó ń dẹnu kọlẹ̀ ní gbogbo ìgbà, kí ó má bàa máa dẹnu kọlẹ̀ mọ́. Yóò tún fa àwọn oníṣòwò ńlá mọ́ra láti wá dókòwò sínú ètò iná mọ̀nàmọ́ná ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba ààrẹ nípa láti rí wípé Joseph Tegbe lo ìrírí rẹ̀ láti tún ètò iná mọ̀nàmọ́ná ṣe kí iná lè dúró káàkiri orílẹ̀-èdè náà lábẹ́ ètò Renewed Hope. Wọ́n fẹ́ kí gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kó jẹ́ ìgbáládùn iná mọ̀nàmọ́ná, kí wọ́n lè rí ohun tí wọ́n ń sanwó fún, kí wọ́n lè rí lò. Èyí ni ìjọba ṣe yan Joseph Tegbe gẹ́gẹ́ bí alákòóso tuntun fún iléeṣẹ́ iná mọ̀nàmọ́ná. Ní báyìí, orúkọ Joseph Tegbe ti wà ní iwájú Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà fún àyẹ̀wò àti ìfọwọ́sí ìkẹyìn kí ó tó bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíkún. Ẹ pín ìròyìn yìí, ẹ fẹ́ràn rẹ̀, ẹ má gbàgbé láti tẹ agogo ìrántí. Ẹ sì jẹ́ kí a mọ èrò ọkàn yín nípa alákòóso tuntun fún iṣẹ́ iná mọ̀nàmọ́ná tí ààrẹ wa ṣẹ̀ṣẹ̀ yàn. Orúkọ tèmi ni Juliet Fọláṣadé láti ìpínlẹ̀ Èkó fún ìkànnì Jígí Alára.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.